أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين، وبعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tọ́lọ́wọ́n bá rán láti jẹ́ sábàbí ìmọ̀nà fún gbogbo wa. Ìkẹ́ Ọlọ́run tí ò ní tán kó máa lọ bá nàbẹ̀ àtàwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa tí à ń tẹ̀lé ìlànà Ànábì títí di ọjọ́ tí ẹ̀mí tó wà lára wa yóò ní ṣàǹfààní mọ́, títí di ọjọ́ tí ọmọ tá a bí tí wọ́n ní wúlò fún wa, gbogbo dúkìá tá a kó jọ tí ò ní ṣàǹfààní. Illa man ata Allaha bi qalbin salim. Àfi ẹni tó bá pàdé Ọlọ́run pẹ̀lú àníyàn tó dáa, ẹ̀mí òdodo, tó pàdé Ọlọ́run pẹ̀lú ikhlas. Abẹ́rẹ́ wọn bá lè fọlá tó bá dijọ́ náà kó ṣe wá lọ́mọ àlùjánnà, kó má ṣe wá lọ́mọ ọ̀nà. Mo bẹ̀ wá ká má bínú pé ó tún àti ní ó pẹ́ díẹ̀ kó tún bẹ̀rẹ̀. Orin kan ni ó wọlé tó wá ní Ògbómọ̀ṣọ́ bá ní láti lọ bẹ̀. Ìkan náà àwọn èèyàn wà Alhaji Abdulgani Abdulhakeem, òun ni Ọlọ́run kọ́ mọ́sálásí ńlá kan fún àwa lọ sí láàárọ̀ yìí. A sì wé láwà ní mọ́sálásí náà fún láti máa kí jímọ̀. Èyí tó jẹ́ apẹ́ nìyẹn. Mo bẹ̀ wá torí Ọlọ́run ká má bínú, Ọlọ́run má ṣàforíjì kálukú wa. N ta fẹ́ yẹ̀wò lẹ́nu, òun náà ni Eidul Adha tá a ṣe kọjá, ọdún iléyá tá a ṣe, jímọ̀ tòní ní jímọ̀ ọdún, ọdún sì wà lára kálùwà kò tí ì kú. Ọdún iléyá tá a wá ṣe, abẹ́wò nǹkan nínú àwọn ẹ̀kọ́ tó pọ̀ tó kọ́ wa. Ẹ̀yọ̀ kan la fẹ́ wò bẹ́ẹ̀ lónìí. Abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá pàṣẹ fún wa ní àgbọ́yé dáadáa. Gbogbo wa náà la mọ̀ pé ọdún iléyá àdánwò ló bí. Àdánwò ló bí ọdún iléyá. Kí làdánwò náà? Àdánwò oníbejì ni. Ọlọ́run bá lè kí ọlá fún Ànábì wa Ibrahim ní àdánwò tó lágbára. Alákọ̀ọ́kọ́, kò tètè rọ́mọ bí, àìrọ́mọ bí jẹ́ àdánwò fún. Àdánwò alákọ̀ọ́kọ́ nìyẹn tó ní agbára púpọ̀ tọ́lọ́run ṣe fún. Àdánwò ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run ṣe fún, òun ni wípé nígbà tọ́lọ́run tó fún un lọ́mọ tán, Ọlọ́run tó ní kó tún pa ọmọ yẹn láti fi sin lọ. Àdánwò di méjì. Àkọ́kọ́, ó bọ́nú àdánwò àìrọ́mọ bí. Ọmọ tọ́lọ́run tó wá fún yẹn náà, Ọlọ́run tó wá lọ́mọ yìí tó pa á kó fi sin èmi Ọlọ́run. Àdánwò di méjì. Ìtumọ̀ eléyìí ni wípé gbogbo ọdún yẹn tá à ń ṣe tí wọ́n ń dùn yẹn, ẹ má jẹ́ àgbàgbé tó bí pàdánwò ni. Ẹ má jẹ́ àgbàgbé ẹ̀ pàdánwò ló bí. Ìyẹn náà ó gbọ́dọ̀ jẹ́ káwa náà mọ̀ wípé gẹ́gẹ́ bí mùmínì ká máa retí Ọlọ́run lè dán wa wò jọ́ kan pẹ̀lú tó bá wù. Ọlọ́run bá àdébọ̀ mọ̀sálásálá bó sọ fún anú àdìs. Ó ní inna ashadda an-nasi bala'an al-anbiya. Ànábì ní dájúdájú àwọn tádánwò ọmọ, àwọn tádánwò wọn tí wọ́n máa le jù láyé làwọn ànábì Ọlọ́run. Àdánwò tí wọ́n ní ọmọ ọkọ̀ jù lẹ́ẹ̀fì máa gbọ́ oríṣiríṣi tó ṣẹlẹ̀ sí wọn ní àwọn àdánwò ńláńlá tá a gbọ́dọ̀ bẹ́ lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀lẹ̀ sáwọn. Lẹ́yìn wá gbà náà, ànábì wá sọ fún wa wípé àwọn tádánwò tí wọ́n tún máa jọ tàwọn ànábì Ọlọ́run, thumma al-amthal fal-amthal, àwọn táwọn náà bá gbé irú tí wọ́n ń ṣe yẹn lọ́wọ́, àwọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ àwọn ànábì Ọlọ́run, káwọn náà máa retí irú àdánwò táwọn ànábì Ọlọ́run bá lè jọ ọlá yẹn tí wọ́n rí, káwọn náà máa retí ẹ̀. Ànábì tí wọ́n tẹ̀síwájú fún wa pé àdánwò máa máa wá bá yàn nílé ayé ní òdiwọ̀n bí ó bá ṣe bẹ̀rù Ọlọ́run tó. Yẹn ni pé bó bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ làdánwò ẹ̀ ṣe máa tó. Béèyàn bá jẹ́ àfáà, àdánwò tiẹ̀ yóò ju tẹni tí kìí ṣe àfáà lọ. Béèyàn bá jẹ́ ìmáàmù, àdánwò tiẹ̀ yóò ju tẹni tí kìí ṣe ìmáàmù lọ. Béèyàn bá jẹ́ olùsìnlọ́hun, àdánwò tiẹ̀ yóò ju tẹni tí kò sìnlọ́hun lọ. Bá a bá ṣe páyà Ọlọ́run ọba àlekè ọlá tó, bẹ́ẹ̀ làdánwò wa ló ṣe máa tó. Ẹ wá wọ Ọlọ́run ká lè bá a mọ̀ pé ntànàbí wí yẹn, ànábì ò sì sọ, Ìtọ́lọ́run fẹ́ kó sọ ló sọ. Bàbá wọn lọ́nà Qur'an, Ọlọ́run bá lè fúnra sọ fún wa pé am hasibtum an tadkhulu àlìjánà. Ṣé ẹ ń rò ó, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, wípé ẹ fẹ́ wọ àlìjánà, walamma ya'tikum mithlu alladhi khalaw min qablikum? Ẹ wá rò pé tó ṣẹlẹ̀ sáwọn ẹni àná òní ṣẹlẹ̀ sẹ́yìn náà. Masatihumul ba'sa wa darra. Ṣe aláwọn tó ti lọ lẹ́yìn gbóròyìn yìí wọn yẹn, àwọn ànábì Ọlọ́run yẹn, Ibrahim ni, Musa ni, Isa ni, Yahya ni, tó fi lórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Masatihumul ba'sa wa darra. Àwọn Ọlọ́run àfìyà jẹ wọn, àwọn Ọlọ́run afara ni wọn, wà zulzilu, àmẹ̀wọ́n ní ìrìnnì báyìí. Níta ń pè ní zalzala lọ́nà ìbò ń pè ní earthquake, kí lẹ́ẹ̀kan já lójijì. Ọlọ́run wá lo kẹ́límọ̀ yẹn fún rúun tó fi kọlu àwọn ànábì Ọlọ́run. Wà zulzilu yẹn ní pé àyà wọn yàkuyà, akọlù wọn dáadáa. Ànábì jẹ́ wíwá wípé bá a bá ṣe bẹ̀rù Ọlọ́run tó nàdánwò yẹn ṣe tó, ẹ tún pa àwọn tí wọ́n pọwọ́ lé àwọn ànábì Ọlọ́run yẹn làwọn sàhábà lè kọ̀rọ̀. Ẹ wo bí àdánwò àwọn sàábé ṣe tó. Mọ̀sákì mọ̀lẹ́bàṣá àwọn ọ̀dọ́ àwọn sàhábà tẹ́ wò yẹn, ìyà jẹ wọ́n lẹ́yìn ànábì, ebi pa wọ́n lẹ́yìn ànábì. Àwọn ọmọ kéwà ànábì nìyẹn o, àwọn tí wọ́n ní àpọ́nlé jù lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Ẹ wo bí ìyà ṣe jẹ wọ́n tó. Wàzúzìlù Ọlọ́run ọba mi wọ́n mi kú mi hatta yaqula rasulu walladhina amanu ma'ahu mata nasrullah. Ìyà yẹn débi wípé ànábì náà sọ pé ha, Ọlọ́run o, ṣé bó o sọ pé àránṣẹ́ Ọlọ́run bá lè fi ọlá ó ń bọ̀ ni? Ṣé bó o sọ pé a máa láṣeyọrí ni? Ṣé bó o ní àlówó ni? Ṣé bó o ní àdépò ni? Ṣé bó o sọ pé ìfọ̀kànbalẹ̀ máa dé ni? Walladhina amanu ma'ahu. Àwọn sàábà tó wà níjọ́ náà lọ́wọ́, àwọn náà ní ìwà ànábì, ànábì ń pè Ọlọ́run, àwọn sàábà ń pè ànábì pé bá wa sọ fọlọ́run, ṣé bó sọ pé yàyà sọ́ọ̀bù ìjọ kan? Ṣé bó ládàáwò yà sọ́ọ̀bù ìjọ kan? Mata nasrullah, níjọ́ gbogbo ló fẹ́ dé? Lẹ́ẹ̀kan náà táwọn ànábì kọ̀m̀plé fọlọ́run, táwọn sàábà kọ̀m̀plé fọlọ́run, Ọlọ́run ní àlà inna nasrullahi qarib. Yóò tó kò ní pẹ́ mọ́ táwọn ṣe Ọlọ́run fi dé, kò ní pẹ́ mọ́ táwọn ṣe Ọlọ́run fi dé. Tọ́lọ́run sọ fún àwọn ìjọ náà lọ́hùn, kì í máa ṣe jọ́ kejì, kì í ṣọ̀sẹ̀ kejì, oṣù kejì màkọ́, ọdún kejì màkọ́. Ìyà yẹn jẹ wọ́n, ìyà yẹn jẹ wọ́n, wọ́n mú mi ìyàlé, wọ́n wẹ́ wù yà, wọ́n wọ bàtà yà, tóun ti ìbẹ̀rù Ọlọ́run tó wà lára wọn. Ìwọlé mi ìwọ wá jókòó pé àwa ànírà dánwò, irọ́ ni, àbí tó ìbá ṣe mùsùlùmí òdodo. Torí bẹ́ẹ̀, ayà kan nìyẹn. Níbòmíì, Ọlọ́run ní àhásíbà nurse àyẹ̀tọ́rakù àyẹ̀kúlù àmánà wàhùn la yuftanun. Ìbéèrè, Ọlọ́run ní àhásíbà nurse, ṣé ẹ̀yin èèyàn ẹ̀ ń ro lẹ́mìí yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí sí gbogbo yín rò lẹ́mìí yín, àyẹ̀tọ́rakù pé àákàn fi yín lẹ̀, àwọn Ọlọ́run bá lè gbọ́lá àá fi yín lẹ̀, ayẹ̀kúlù àmánà, kẹ́kọ̀ọ́ máa kílèmù pé ẹgbọ́ Ọlọ́run bá gbọ́. Muslim lèmi o, mọ́mìn lèmi o, akírun ni mí, agbàwẹ̀ ni mí, alọ́mọ́kà ni mí, mo bẹ̀rù Ọlọ́run. Ordinary claim lásán nìyẹn, ó kàn lé claim sí ni. So wàá kàn máa claim pé lóòótọ́ lọ́gbà Ọlọ́run bá àlejò ọlágbọ́. Wọ́n mú láyé tànù àwa ní fìfìtì nà kọlu ẹ̀, àní tó ẹ̀wù, àní bí ẹ̀yẹ, àní bí pípa ẹ̀. Wọ́n ò ní máa wá nǹkan kan tó ní rí, ò ní wá ọmọ tó ní rí, ò ní bí máa ń jọ̀kan kó kú, ò ní fẹ́ yàwó níyàwó ẹ lọ, gbogbo wàhálà ò ní dé báyìí, ọkọ ò ní kú mọ́ lórí, ìyàwó ò ní kú mọ́ lórí. Àyẹ̀kú lọ àmàna kó o sì lọ gbọ́ náà bá lè jọ lágbọ́. Wọn ò láyé ìtànú, Ọlọ́run sì ní dà ẹ́ láàmú, kò ní fìtí náà ẹ. Ọlọ́run ní kò sí nínú súnà wa. Wọ́n làkọ́ ní fatanna alladhina min qablihim. Àwọn tó ti lọ lánàá, àwọn ànábì Ọlọ́run, àwọn sàábé, àfìtínà wọn, you cannot be an exemption. Àfìtínà wọn náà. Àwọn tó ti lọ lánàá, ń tá a fi mọ̀ pọ́lùgbàgbọ́ òdodo ni wọ́n gba gbé wọn rárá ni. Tí náà ran ìdí wọn, tí wọ́n lámọ̀ mọ́ra tí wọn ò ké. Nígbà náà la gbà fún wọn gbọ́ náà gbọ́. Nígbà tá a pa ọmọ wọn tí wọ́n gbà fọlọ́, nígbà náà ni wọ́n gbọ́ lọ́gbọ́. Nígbà tí wọ́n lójú ogun ẹ̀sìn, ẹni ìbọn bá, ẹni ọ̀kọ́ bá, ẹni ọfà bá, tí gbogbo wọn kú bẹ́ẹ̀ lọ sójú ogun. Ṣé bí wọ́n lọ Mákà ní ìsìn nígbà tó débẹ̀, wọ́n wá sọ fún ẹ pé kó o wá lọ wo àwọn tí wọ́n kú sógun Uhud, ìwọ.
Ya fọ́tò lẹ́gbẹ̀ẹ́ sàárè àwọn tó kú sí wùd. Ó wá ń post ẹ̀ sí Facebook, social media rẹpẹtẹ, nítorí máwọn kan kú sógun wùd. Ìwọ náà wọ́n mọ̀ pátánwò tó bá wọn yẹn lè bá wọn náà. Ṣé wọ́n ṣe èèyàn bíi tiẹ̀? Ṣé bó olóògbé náà ń gbọ́ àbí? Olóògbé náà ń gbọ́ wọ́n máa ń ta lọ. Ó wà ní rákàwọ̀ irọ́ ni wọ́n làkọ́lé fatanna alladhina min qablihim. Àti dán àwọn tí wọ́n ṣáájú wọn wò. Wala ya'lamanna Allahu alladhina sadaqu. Ìgbà tá a dán wọn wò tán la mọ àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá àlejò ọlá gbọ́ nù wọn. Àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá àlejò ọlá gbọ́ nù wọn lọ́jọ́ náà lọ́wọ́, àwọn ni wọ́n di mùnáfìkì láyé ìgbà yẹn. Wọn àwọn òṣìṣẹ́ náà wọn sàádé torí pé náà wọn sàádà kò sí mùnáfìkì nínú wọn. Wọ́n rò pé báyìí nísìnyí. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní nígbà tá a dán wọn wò la mọ àwọn olùgbàgbọ́ òdodo. Wala ya'lamanna al-kadhibin. Ìgbà tá a dán wọn wò la mọ àwọn tí wọ́n ń parọ́, àwọn tí wọ́n kàn ń tanra wọn, tí wọ́n rò pa wọn ń tan Ọlọ́run bá lè kí ọlá. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. A ti establish báyìí wípé àdánwò tó bí ọdún léyà yẹn kò wà limited, kò wà restricted sáwọn ẹni àná. Káwa náà máa retí àdánwò tiwa. Torí wọn jó lọ yídì, inú ẹ̀ ń dùn. Òun pẹran léyà, ẹ̀ ń jẹ inú yẹn ń dùn. Kálukú ra aṣọ tó kódà ẹlòmíì tó ra aṣọ Jímọ̀ ọdún níbi tí inú ẹ̀ dùn dé. Ṣùgbọ́n ó gbàgbé àdánwò tó bí ọdún yẹn, àdánwò yẹn lè kọlù wọ náà. Ẹ wá gbọ́ nǹkan. Ọlọ́run bá lè ní ọlá, ó wá sọ fún wa nú ayé àmì àwọn oníranran àdánwò tó lè wá bá wa. Àwọn oníranran àdánwò tó lè wá bá wa. Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawf wal ju' wa naqsin minal amwal wal anfus was samarat wa bashiri sabirin. Ọlọ́run náà wọ Ọlọ́run, á máa dán yín wò lanabluwannakum láàmú ọ̀sán yẹn ni pé wà Ọlọ́run tó múra pé wà láì máa dán yín wò. Ọlọ́run ní wala ya'lamanna, Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawf. Àwọn Ọlọ́run ọba àlékè ọlá àádán yín wò lọ́rọ̀ yàn ni àgbọ̀dọ̀ má dán yín wò. Láàmú talákọ̀ọ́kọ́ mẹ́rẹ̀ yẹn láàmú ọlọ́kọ́sà. Ọlọ́run ọba ń búra pé wà lọ́ ìdílé Ọlọ́run tó fi ra mi búra máa dán yín wò. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní wàhálà, Ọlọ́run wàhálà nàbìlú wà nàkùn nọ́ọ̀nù bẹ̀yẹ nọ́ọ̀nù tàùkì pé ẹ̀ lè bọ́ lọ́wọ́ àdánwò èmi Ọlọ́run. Yẹn ni pé fọ́fún ẹ balẹ̀, ṣé mùsùlùmí ni ẹ? Wàhálà dánwò. Dán díẹ̀. Ọgbọ́n tó fẹ́ dá sí i. Ọlọ́run bá fẹ́ sọ irú àdánwò tó ń máa fi ń kọ́yàn. Ìwọ ni kó máa wá retí ìkan nínú gbogbo ẹ̀. Kó o ní nígbà díẹ̀ o. Wàá rí bó o rí láàárọ̀, Ọlọ́run tọ́jú ẹ̀ lọ́sàn-án ni. Bó o rí lọ́sàn-án, Ọlọ́run tọ́jú ẹ̀ lálẹ́ ni. Ṣùgbọ́n wàá lò gbèsè ayé títí wàá fi dé, tí wàá fi padà sọ́dọ̀ Ọlọ́run. Ó wàá ní sunkún jọ̀kan, ó ní ronú jọ̀kan, ìbànújẹ́ ò ní dé jọ̀kan. Ó ọkàn ò ní lọ ìwọ́n tó wà lọ́dún wọ Ọlọ́run ṣé kò sí ayé wá ní kò sí kò ní ṣẹlẹ̀ kò sínú súnmọ́ Ọlọ́run má ṣẹlẹ̀ sí yàn. Ọlọ́run ní mílíọ̀nù lẹ́káwò nínú tẹ́lẹ̀ Ọlọ́run máa fi ń gbé àdánwò lé fún yàn, ó lè dá ìbẹ̀rù lẹ̀ síyàn lẹ́mìí. Àìnífọ̀kànbalẹ̀ nínú àyíkó insecurity. Ṣẹṣẹ báyìí nìsín, Ọlọ́run ló máa máa ṣẹlẹ̀. Àdánwò ni èyí tó bá wá kọjú sí wọn bẹ́ẹ̀ gbà fọlọ́ lọ́dọ̀ gbé wá lásìkò yẹn nìyẹn. Àlùkáwò àìnífọ̀kànbalẹ̀ wal-ju' Ọlọ́run máa ń fi ebi pààyàn àwájá dánwò. Ebi ẹni ebi bá parí ẹbí léèrè. Ẹni mo ṣe dárúkọ ebi yẹn, ẹlòmíì tó mí kanlẹ̀ pé tó ọ̀ràn ti 19 tọ́lọ̀ fi ebi pa. Kódà bá a ṣe ń ṣe ó túbà lọ́wọ́ yìí, ebi ń pa ẹlòmíì. Ní ebi gidi. Ebi ń pa ọmọ ẹ̀, ebi ń pa ìyàwó ẹ̀, ebi ń pa òun náà. Kódà àìnífọ̀kànbalẹ̀ ló gbẹ́lòmíì wájú mọ̀ pé bóyá tá a bá sin náà bóyá ọ̀nà àbáyọ wà. Àìró jẹjẹrẹ ló fi kí o. Àlùkáwò àlùjọ ebi Ọlọ́run níbi Ọlọ́run máa fi dán wò. Ọlọ́run ní wà naqsin minal amwal. Èmi Ọlọ́run máa ń fi àdínkù dúkìá dán wò. Kó o ti ní kọ́ ọ mọ́ nímọ̀. Ọlọ́run máa fi dán yàn wò. Kó pọ̀ tẹ́lẹ̀ kó padà kéré, Ọlọ́run máa fi Ní ọkàn ìbàjẹ́ kó o sì débẹ̀ ẹjọ́ mi èkó má gbogbo mẹ́, Ọlọ́run máa fi ń dányàn wò. Àlàfà àwọn ọ̀rọ̀, àwọn dúkìá, àwọn owó tá níwọ̀n yẹn, Ọlọ́run máa fi ń dányàn wò. Tí wàá ti ní tó ní nímọ̀ àbíkọ́ náà bá ti ẹ̀fọn rárá, Ọlọ́run máa fi ń dányàn wò. Wal anfus, Ọlọ́run máa lè fi ọlá, ó máa ń fi àdínkù ẹ̀mí dányàn wò. Ó tún máa dányàn wò. Wàá bímọ, Ọlọ́run á gbà lọ́wọ́ ẹ̀, á kú, kò sí tó fẹ́ ṣe fọ́nà. Wàá níyàwó, ìyàwó á kú ẹ lórí, ọkọ ẹ̀ á kú lásìkò tó lérò kó lè kú. Àdánwò Ọlọ́run ayé kọ́. Ẹlòmíì ò gbà kọ́lọ́ ló wà ní ọ̀rọ̀ ayé ló pè é. Ó wá lọ ń jú bàbá yé àwọn ẹ̀yà rẹ̀ òṣòro gà, àwọn ẹ̀yà tó lùlùkulù torí pé kò mẹ́ni tó yẹ kó mọ̀. Tó o bá mọ ẹni tó yẹ kó o mọ, agbára wọn ò lè ka ẹ̀. Wọ́n bí wọn ta wà ní. Àìmọ̀ Ọlọ́run ìyá mi ń jẹ ìwọ bó ṣe wà yìí. Ó dẹ̀ lẹ́yìn kí àyè máa jẹ lọ́pọ̀ tí tó bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn táwí, àwọn ọ̀nà tọ́lọ̀ máa fi ń dọ́yàn wò nìyẹn. Ọlọ́run ló wá samarat. Èèyàn máa ń ní establishment, okòòwò, Ọlọ́run á sì ní okòòwò yẹn pa àdánwò ní lọ́dọ̀ Ọlọ́run. Ayé kọ́. Wàá ní pé Ọlọ́run establish ẹ̀. Ẹ̀wọ̀ nígbà tọ́lọ́run mẹ́bẹ̀rẹ̀ la nàbẹ̀lú wà nàkùn. Ọlọ́run ní là, èmi Ọlọ́run ní wọ́n bá Ọlọ́run fi rẹ̀ kúra pé àlẹ́ mi ni mò ń ṣí ẹ́. Nọ́ọ̀nù tàwùkì wọ́n fi rinlẹ̀, emphatic no, wọ́n fi rinlẹ̀ fún wa wípé ọ̀hún o, ẹlòmíì kọ́ o, èmi Ọlọ́run ni o. Mo rò bó ti yé kí wọ́n máa wá ronú pẹ́lòmíì ni ó sọ ẹ́ lẹni tó ń pe Ọlọ́run ọba lẹ́ni ọlá nírọ́. Pípẹ́ Ọlọ́run nírọ́ sì ní kì í kò ní jẹ́ kí ìyọrí ọmọ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe nǹkan pẹ́sẹ̀ tòun ní ìwọ ní sí ayé. Ọlọ́run jẹ́ agbọ́n o, Ọlọ́run jẹ́ agbọ́n o, Ọlọ́run jẹ́ agbọ́n o. Ẹ̀wọ̀n náà, ó lé mi ni mò ń ṣe é, owó lọ́nà nǹkan ìwọ láyé ni. Ooo, ṣókìlẹ̀, Ọlọ́run jẹ́ òkìlẹ̀. Ẹ wá wọ́n náà, àwọn ọ̀nà tọ́lọ́ máa fi dán yàn wò, Ọlọ́run ní níbi ayé mi. Ọlọ́run ní wàlá nàbí ló wà nàkùn hatta ya'lama al-mujahidina minkum. Ọlọ́run ní má lọ wo bẹ́ẹ̀ náà kọ́ ni wàá kàn sọ fún wa pé mujahid ni ẹ o, olùgbìyànjú sójú ọ̀nà náà ni ẹ o, mùmínì ni ẹ o, onímọ̀ọ́nì. Rárá o, àdánwò tá a bá ṣe fún ẹ tó bá yege la fi máa mọ̀ o. Àwa kì í kàn máa mọ̀ yàn pé mo gbọ́ lọ́gbọ́n bá sì gbà bẹ́ẹ̀ náà lóòótọ́ o. Rárá o, al-mujahidun, kó o sọ pé olùgbìyànjú ní ẹ sójú ọ̀nà Ọlọ́run, olùsìnlọ́n ní ẹ, al-muttaqun, olùpayà Ọlọ́run ní ẹ, al-muhsinun, olùṣe dáadáa ní ẹ, al-mu'minun, olùgbọ́lọ́ ọba àlejò ọlá ní ẹ. Rárá o, àní gbà àfi tá a bá tán ẹ wò tó dúró sórí mọ́ọ̀nì, ìgbà yẹn la máa tó gbà. Ẹ wá wọ nǹkan ṣẹ́rí tó o bá wá wà ní àdánwò tó o fẹ́ bọ́ mbẹ̀ nínú ẹ̀kọ́ tá a kọ́ lára Ibrahim àti Ismail tá a torí ẹ̀ ṣe léyà, wà á rí wípé nígbà tá a dánwò Ànábì Ibrahim dé, kí ló ṣe? Solution àwọn ànábì Ọlọ́run, solution táwọn sàbí bá mú wá fún nǹkan làwọn náà lè padà lè fi lọ́nà àbáyọ, máa wá solution lọ́nà ọ̀rùn mi. Ẹni tó ṣe ni pé àròjù ìlànà ó ní inni dhahibun ila rabbi sayahdin. Ó lé mi o, bí ó ṣe wù kí wàhálà yìí tó o, máa padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á sì fọ̀nà mọ̀ mí. Ibo ni wọ́n padà sí nígbà táwọn ti ẹ̀ dé? Torí ó ṣe lóyá ní ìsìn oúnjẹ ẹnu ẹ̀ nù. Ẹni àdánwò bá tó dọdún fún wọn tí wọ́n torí ẹ̀ ṣe gbogbo nǹkan yẹn. Nígbà táwọn yẹn dé, ó padà sọ́dọ̀ Ọlọ́run ló jẹ́ ó dọdún fún wọn. Òun padà sọ́dọ̀ Ọlọ́run ló fi dọdún fáwọn táwa ń ṣe. Inni dhahibun ila rabbi sayahdin. Inú wàhálà tí mo wà ń bẹ̀, àjàgà tí mo wà ń bẹ̀, màá padà sọ́dọ̀ Ọlọ́run. Bí n bá débẹ̀, á fún mi lọ́nà àbáyọ lórí ìṣòro tí mo wà ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn, gbogbo ìgbà táwa náà bá wà nínú ìṣòro, ká kọ́ ṣe ànábì Ibrahim, ká máa padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, bá a bá wá dọ̀dọ̀ Ọlọ́run tá a gbà ọ̀dọ̀ ẹ̀ la fẹ́ padà sí, ètò kan ní àdúrà, àwa tẹ́wọ́, àwa ṣàdúrà. Nígbà tó dọ́dọ̀ Ọlọ́run kò kàn jókòó mbẹ̀, ó ní rabbi habli mina salihin, Ọlọ́run ó dé o. Ṣàánú mi, fún mi lọ́mọ rí, ọmọ àlùbáríkà. Gbogbo tó ń fẹ́ ló ń bi Ọlọ́run léèrè. Ṣọlá àdánwò tí wọn náà wà ń bẹ̀ yẹn, tó o bá fẹ́ gbọ́ ń bẹ̀, tó o bá ti dọ́dọ̀ Ọlọ́run, tó o padà sílẹ̀, òní padà sọ́dọ̀ nǹkan mi o.
Ní wàá bá wa ṣàdúrà, àyí ṣàdúrà kọ́lọ́ má dààmú. Òdòrún ní astajib lakum. Ìwọ́n ló pé tó o bá fi Ọlọ́run àlejò ọlá jẹ́ lóhùn. Walladhina yastakbiruna an ibadati. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ ní bí Ọlọ́run kò ní ṣàdúrà. Sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run máa fi àjẹlẹ́ àmì ìyàrá ìyàwó ọlọ́run torí ìgbéraga ní kí a má bèèrè lọ́wọ́. Torí bẹ́ẹ̀, solution táwọn ọmọ Ibrahim mú wá nìyẹn o. Ó padà sọ́dọ̀ Ọlọ́run, ó lè ṣàdúrà. Ẹlẹ́kẹta, òun ni àsọ́kù. Bá a bá padà sọ́dọ̀ Ọlọ́run tán, tá à ń ṣàdúrà, èyí tó kàn ní ká ṣe sùúrù. Torí pé má lè mo ti wá ṣàdúrà ṣàdúrà, mo ṣàdúrà ṣàdúrà títí tí Ọlọ́run ò dáhùn, ó wá fàdúrà rẹ̀ kò sí rárá o. Wo iye ọdún táwọn ẹ̀rọ ẹ̀ tó fi ń bèrè ọmọ lọ́wọ́ Ọlọ́run tó fún un, kì í ṣe jọ́ méjì o, 50 ọdún kọ́ o, kì í ṣọgọ́ta ọdún o, kì í ṣàdọ́rin ọdún o, kì í ṣọgọ́rin ọdún o tó ti ń bẹ náà. Tó o bá fẹ́ ká gba ẹ̀gbà, wàá ṣe sùúrù dáadáa, wàá ṣe sùúrù dáadáa. Ẹ̀rí lọ́fà nígbà tí pàmò lọ́dọ̀ Ismail tó sọ fún pé ọlọ́mọ ní kí n lọ pa ẹ̀ kí n lọ gbé lọ́rùn. Bàbá ọmọ sọ fún bàbá ẹ̀ pé fún àlùmọ́ àtòkùnmá sàtẹ̀jídú ní insha Allah mina as-sabirin. Mina as-sabirin pẹ̀lú ìwọ bàbá mi, ń tá a bùkátà sí láti mú àṣẹ ọlọ́wọ́ bá àlejò ọláṣẹ, òun ni ká ṣe sùúrù. Èmi fúnra mi Ismail tí mo di ọmọ ẹ̀ máa ṣe sùúrù, ẹ̀yìn ẹ̀ ṣe sùúrù báyìí. Ṣé tọ́mọ bá bẹ́ẹ̀ yóò fi bàbá náà lè ṣe sùúrù? Sùúrù làwọn méjèèjì ṣe tó dọ̀dún bá wọn. Sùúrù yẹn ni mo fẹ́ ṣe. Wọ́n ní mo ti ṣàdúrà ṣàdúrà, àdúrà mi ò gbà, wá fàdúrà lẹ̀. Wọ́n wá ní kó wá gbọ̀ngàn lé ní wá lọ bọ́ orí ikú ló náwó sí. Wọ́n ní kó wá tẹ́fà wá lọ tẹ́fà, kó sẹ́fà kó sẹ́fà, orí ikú ló sẹ́. Wọ́n ní kó wá fẹja bọ́rí ẹja àrọ̀, wọ́n wá gbòdì ẹ lórí. Wọ́n tún fárí fún ra nù. Wọ́n wá fi òfun ẹ̀fun àtòsùn wọ́n fi pa ládùúrú ẹ̀ adúrú ẹ̀. Láì ṣe kó jọ méke, inna lillahi. Òkú nìkan kọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún ọ níjọ́ tátàyè bá wùwà òkú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti fún torí pé fanima gbogbo àyà mi. Ọlọ́mọ ṣe fún alágbọ̀yé ọ̀rọ̀ Ọlọ́run. Sùúrù la máa ń ṣe bá a bá fẹ́ ká dúró àwa gbà gẹ́gẹ́ bá nípa Ibrahim àti Ismail báwọn náà ṣe ṣe wọ́n ṣe sùúrù lẹ́yìn wá gbà náà. Nínú tá a bá ṣe tá a bá fẹ́ lọ́nà àbáyọ gẹ́gẹ́ bí Ismail àti Ibrahim ṣe ṣe, òun ni àwòrán bẹ̀kọ̀tọ̀ ìlà wọ̀tàwákùn àlẹ́ ká gbà kan yányán pé n tó wọ Ọlọ́run ló ṣe fún wa, ká sì kára lọ́lọ́. Ẹ wọ àwọn méjèèjì, Ọlọ́run ní fàlámà áṣìlámà wàtàwọ́ọ̀hún lè jẹ̀bi. Nígbà àwọn méjèèjì gba kádàrá Ọlọ́run. Ah, bàbá gbà kọ́lọ́ ló fún mi, ó sì ní kí n lọ pa. Bàbá gbà, ó mọ́ra ó lọ pa ọmọ ẹ̀. Ọmọ gbà fún kádàrá Ọlọ́run, Ọlọ́run ni ó fún bàbá mi ní mi, ó sì ní kó tó lọ pa òun fọlọ́run. Ọmọ náà gbà. Àwọn méjèèjì nígbà tí wọ́n gbà tán lọ́nà àbáyọ dé, àìgbà fọlọ́ tó gbà fọlọ́ lórí kádàrá àtàyè tọ́lọ́ bá ní ọlá gbé ẹsẹ̀ lófin lọ́nà àbáyọ lórí ètò ìgbésí ayé. Gbà. Báwọn afọ àpá kí n débẹ̀, a ní ká gbà fọlọ́run ní ìsinmi, ká gbà fọlọ́run ní ìsinmi, kádàrá ó ṣe kọ́ láì gbà, ká gbà fọlọ́run ní ìsinmi, àìgbà fọlọ́run ìyọnu ni o, àìgbà fọlọ́run ìyọnu ni, kádàrá ó ṣe kọ́ láì gbà, àìgbà fọlọ́run ìyọnu ni. Tó o bá gbà fọlọ́run, wàá sáré o. Gbà gbà gbogbo ibi tọ́lọ̀ bá gbé ẹ sí, ibi tọ́lọ̀ bá gbé ẹ sí nìyẹn. Ọlọ́run ò sì ní gbé èèyàn kọjá ibi tọ́lọ̀ bá gbé sí, sáré bí ajá kiri kò ní kọjá lọ. Torí bẹ́ẹ̀, ká gbà fọlọ́run gẹ́gẹ́ bí Ibrahim àti Ismail báwọn méjèèjì bí wọ́n ṣe gbà fún Ọlọ́run. Ọlọ́run náà fúnra ẹ̀ lẹ́sọ̀ fún wa pé alladhina, Ọlọ́run jíwèé olùgbàgbọ́ òdodo, alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn tá a mọ̀ lólùgbàgbọ́ òdodo, àwọn tó ṣe pé bàtà táwọn kan wọn, wọ́n gba kádàrá pé Ọlọ́run bá lè kí Ọlọ́run fi kan àwọn. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ẹnìkan kò sì lè mú kó bẹ̀rẹ̀ ní Ọlọ́run. Bí mùsùlùmí ṣe gbọ́dọ̀ rí ká gbà kádàrá. Ẹ̀rí tí a ní gbogbo àwọn nǹkan bíi márùn tí mo kà kalẹ̀ tí mo sọ pé àwọn Ibrahim àti Ismail tí wọ́n ṣe Tí wọ́n fi lọ́nà àbáyọ téèyàn bá ń ṣe ẹjẹ́ sọ rìsọ́ọ̀tì ẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ òun ni wípé àwọn màláíkà wọn á súnmọ́ àwọn màláíkà láàánú. Ẹ̀rọ pípa tí Ibrahim àti Ismail tí wọ́n gbà tán, fanadaynahu an ya Ibrahim, màláíkà pé Ibrahim. Ọlọ́run ní kí màláíkà àwọn àfáà kan, àwọn onítẹ̀sí, àwọn kan ní Jibrila ni, àwọn kan ní Mikaelu ni, àwọn kan ní Israfilu ni tọ́. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù káwọn afá gbà pé màláíkà Jibril ló pè tọ́rọ́ ló máa sábà gbà wọn àbí Ọlọ́run. Pé yá Ibrahim, ìwọ Ibrahim, ìwọ náà fẹ́ káwọn màláíkà Ọlọ́run, àwọn màláíkà aláàánú kọ́lọ́wọ́ bá ní ọlá lò wọ́n sábàbí dáadáa fún ẹ. Bọ́ọ̀lọ́run ṣe lò wọ́n ní sábàbí dáadáa fún Ibrahim àti Ismail, wà padà sọ́dọ̀ lọ. Àwọn kan mọ́ra àwọn yẹn lè wà máa ṣe. Tí ìbá ṣe bẹ́ẹ̀, àṣẹ táàdì ló máa wà pẹ̀lú wọn gbogbo wa. Ṣé mo bá ní kọ̀rí inú àjọ̀nù, a sì ní kọ̀rí nínú màláíkà. Àwọn kọ̀rí inú àjọ̀nù tiẹ̀, wọ́n á ní agbára púpọ̀, wọ́n á dẹ̀ máa darí ẹ ríbo ríbo nígbà tó o bá ti gbà fún Ọlọ́run àlekè ọlá. Lẹ́yìn wá gbà náà, tó o bá gbà fọ́lọ́, tó o bá ṣe àwọn ọmọ márààrún tí Ibrahim àti Ismail ṣe tá a kà fún wa yìí, tó o bá fi lè ṣe rìsọ́ọ̀tì míì tí wàá tó rí, òun ni wípé kí ni o, gbogbo ìgbà lọ́lọ́run máa sọ ìbànújẹ́ ìdùnnú wọ́n padà ìdáhùn bèbè àbí ìbànújẹ́ ní fún Ibrahim láti pa ọmọ ẹ̀ Ismail, ìbànújẹ́ ni. Bó ṣe wá ń banújẹ́ lọ́wọ́ tó rọ́jú tó fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run bàbá àdìgẹ́ ọlá, wọ́n padà ìdáhùn bèbè àdìgbọ́lọ́dẹ́ à ó ní banújẹ́ gbà tó ti gbà fún mi kọ́ ní sọ̀dákítà ó ní à ń tá a fẹ́ òṣè náà ló ṣe yìí, má pa ọmọ rẹ mọ́, mú àgbò yìí kó o pa kó dípò ọmọ. Ó dìdùn náà ní òdìdùn nígbà tó ló gbà fọlọ́ ni ìwọ gbà fọlọ́ sì gbà máa rí ìdùnnú ló rí lọ́wọ́. Gbà tọ́yọ́yọ́ ṣe orun tí Ibrahim àti Ismail ṣe. Tó o bá ti lè ṣe gbogbo tó jẹ́ ìbànújẹ́ tiẹ̀ náà lọ́lọ́run máa padà sọ ìdùnnú fún ẹ bọ́lá ṣe sọ ìbànújẹ́ Ibrahim àti Ismail di ìdùnnú lẹ́yìn eléyìí. Bó o bá ṣe ń ta wí dáadáa, Ọlọ́run ní ulaika alayhim salawatun min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Tún máa retí nǹkan mẹ́ta ní. Àkọ́kọ́ rahma, ẹlẹ́ẹ̀kejì àkọ́kọ́ salawat, ẹlẹ́ẹ̀kejì rahma, ẹlẹ́ẹ̀kẹta alhidaya, hidaya tó min Allah. Máa retí àánú, máa retí ìkẹ́, sì máa retí ìtọ́sọ́nà Ọlọ́run lórí gbogbo ìgbésí ayé ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀, ìwọ ló wá wàhálà fún ẹ. Ọlọ́run wá sọ fún wa pé wa taraknahu alayhi al-akhirin. Ọlọ́run ní àwa padà wá jẹ́ kí gbogbo nǹkan yẹn di ọdún fáwa. Ẹwà dúdú tó lọ́dún. Torí wọn lọ sọdún sí inú ẹni ò tó lọ́dún ló báyìí. Náà ìwọ náà dàbí fẹ́ kí gbèsè ayé tiẹ̀ náà kí wọ́n celebrate ẹ̀ lọ́la bá a ṣe celebrate Ibrahim àti Ismail. Ìwọ ni wọ́n rọ́jú lẹ́yìn, kí ló ń fara dà lẹ́yìn, kí ni nǹkan tó ń ṣe lẹ́yìn látò ní àmúmọ́ra nígbà tó jẹ́ tó gbé mọ́ra ìgbà tọ́nà wọn ló ń ṣe lẹ́yìn tó lè di ọdún fáwọn míì tó bá dọ̀la. Akókò ká sàfúrú láyé ní ìwọ̀n.